Òṣè ẹ mà tún káàsán, ṣé dáadáa la bá yín, ara ò le bí? Èní ní ọjọ́ Sunday, ọjọ́ Àìkú, ọjọ́ 15 oṣù kínní ọdún 2023. Adúpẹ́ Ọlọ́run o, Ọlọ́run ọba mi òkè ó ṣe é, bó o ṣe ń tẹ̀lé wa, bó o ṣe ń bá wa ṣe, bó o ṣe ń súnmọ́ wa lásìkò yìí. Àwa ní ìgbàgbọ́ wípé ọdún yìí á dùn fún gbogbo aláṣẹ ọba mi òkè. Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ sápá bí ìgbádùn kẹlẹ́lẹ́ lórúkọ ètò yìí, Sweet FM náà ń pè bí o, ìkànnì 107.1 làwà nílùú Abẹ́òkúta. Lórúkọ gbogbo àwọn tá a jọ máa ṣe kíní ọ̀hún tá a fi dùn, tá a fi ṣe dáadáa. Adédàmọ́lá Àjàyí, mórí ẹ̀ ń bẹ̀ odúore Peters Báńgbóyè ó ń bẹ̀ ń bí Àjẹwùmí ọmọ Badmus, òun náà ó wọlé. Bákan náà Tiwátọ́pẹ́ ọmọ Ṣàánú, òun náà ó ń bẹ ní ìkàlẹ̀. Wọn ní òní sẹ́wù kò ní bẹ́ẹ̀ dé lórí ètò lọ́sàn-án òní, á tún dùn, á ṣe dáadáa. Abdulrasheed Ọ̀jẹ̀lábí ọ̀rẹ́ ọba lórúkọ mi. Lọ́sàn-án òní àtún ti kọ́ kínní ọ̀hún dé torí pé ní tá a máa ń ṣe ní gbogbo ọ̀sán lọ́jọ́ ìsinmi báyìí, ìní pé ká máa tójú bọlé yín. Wọ́n ní tójú bọlé ẹran ìyá núrù, àtọjúbọlé yín títí tí 2022. Ọlọ́run ṣe kankan kò tá wá lẹ́ẹ̀kẹ́. Ẹ bá a ṣe fi etí kò giri pé kí náà ń ṣe ń lé wọn ná, ẹ jẹ́ káwa yọ díẹ̀ gbọ́. Àdúpẹ́, àkéèké kò tẹ́ wá lẹ́ẹ̀kẹ́. Èmi tá a ti ń tojúbọlé kiri, ẹ̀ẹ́dómi gbóná lé a lórí. Àdúpẹ́. Ẹ má wàá gbàgbé, a tún bọ̀ lé yín lọ́dún yìí, a tún kojúbọlé yín, kíní kan ò ní ṣẹlẹ̀. Dandan ni fún yín kí ẹ gbádùn ara yín, ọkọ àtìyàwó, dandan ni fún yín kẹ́ ẹ ṣe fàájì, ẹ gbọ́dọ̀ jà. Bẹ́ẹ̀ bá wá lẹ́ẹ̀ fẹ́ jà, àwọn ò ní gbà fún yín, á bá yín parí ìjà yín, dandan ni, kò tàbí ṣùgbọ́n kankan ò sí mẹ́ o. Ní táwa àti ìjọ kò sí yìí, ẹ mọ̀ ní ìsìn nígbà tá a bá ẹ kú nígbà ẹ ní mọ̀gbà tá a máa wá. Ẹ ṣàmọ̀ ọ̀rọ̀ tẹ́ máa máa sọ. Gbogbo ìyàwó tó jẹ́ pé ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ọ̀rọ̀ èké ní màá máa sọ kó tó di pọ́kọ ẹ̀ dé, a ti lọ tẹ́ fádà pẹ̀lú àwọn neighbors wọn, a ti bẹ̀rẹ̀ sí ní ṣe wọ̀rọ̀wọ̀rọ̀ wòtòwòtò. Ẹ mọ̀ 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 mọ̀, ó gbọ́rọ̀ ẹ lórí rédíò láìpẹ́. Ẹ a ti dá àwọn èèyàn wa sígboro, ẹ mọ̀ àbí ẹ lè dá wọn mọ̀. Ọ̀rọ̀ yín là tún máa gbé sọ lọ́sàn-án yìí. Àyà yín ti ń ṣe kìkìkì, gbogbo ń tẹ́ ẹ ṣe pamọ́, ẹ wò òun ló wà lọ́wọ́ wa yìí. Gbogbo ń tẹ́ ẹ ṣe pamọ́ pátá láti gbọ́. Ẹ ṣáàgùn kalẹ̀ tó tọmọ ta ìkú tíṣe balẹ̀ tọrọ. Ẹ máa bá a bọ̀ lórí ètò yẹn, ìgbádùn kẹlẹlẹ. Ṣùgbọ́n lágboolé ìyàwó àtọkọ, ọkọ àtìyàwó, ọ̀rọ̀ ọ̀fẹ́ wọ́n ní bí àdánwò ní máa rí. Àwọn kan wọ́n ní ọkọ, ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣeé dá sí. Àwa máa bá yín dá sí. Kò sí ẹ lè lé àkó mẹ́ẹ̀ lè nà wá, ẹ kú ní dáàmú nígbà tá a bá dé sàdúgbò yìí. Arábìnrin yìí, gbogbo àwọn ìwà tó ń wù yẹn, ó jẹ́ yà lọ jáwọ́ kó tó di pàwọ́ bẹ́ẹ̀ kojú bọ̀. Bá a bá bẹ́ẹ̀ kojú bọ̀, á gbé fáyé, á sọ lórí rédíò, á tún sọ lórí YouTube wa. Ẹ lọ sí YouTube mi, Ọ̀rẹ́ Ọba 247, ẹ lọ bẹ̀, ẹ subscribe. Ètò tá à ń ṣe yìí, ó ti ń bẹ́ ń bẹ̀, Ọ̀rẹ́ Ọba 247. Ẹ rí wa wò bí ìran ní táwa àti ń jọ kẹsẹ̀ bọ̀ ní 2023 yìí. Ẹ má wọrí, ìdùnnú àtayọ̀ kò ní tán lẹ́ẹ̀dẹ̀ yín. Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò yẹn o. Ó yá, ìṣelókè. Ó ṣe. Má bọ̀. Ẹ wò, a fẹ́ fi àkókò ṣòfò bó ṣe lè wò ó kéré mọ́, torí pé omi ń bẹ lámù. A mọ̀ọ́mọ̀ fẹ́ lo wákàtí kan lọ́sàn-án òní ni. Ó ń bẹ lára mi bíi torí tá gànà kọ́ o, ó ń bẹ lára mi gan gbáà, torí tí ni mo ṣe ń sáré bọ̀. Bẹ́ẹ̀ bá mọ bí mo wà látànà, ẹ ò ká kí òun wá kiri. Àtojúbọlé ni o, àtojúbọlé títí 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 a kúrò nílẹ̀ Ẹ̀gbá, àtúnkọjá síbòmíì. Àwa ń ya ojúlé káàkiri, kí ni ń ṣe ń lé ń bí tọkọ àtìyàwó kan tán bá ti ní gbólóhùn asọ̀, ẹ̀gbọ́n mi sí omi òtó, kí ni tó ń ṣẹlẹ̀ láàrin wọn? Àwa wàá mú wá sápá bí àá tú yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin aráalé, ẹ máa láǹfààní àti bá a dá sí i lọ́sàn-án òní. Kò ní ṣe kíní kan ò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí orí abala yẹn. Abala kan bẹ lórí ètò yìí, eléyìí tí a pè ní abala àfẹ́pàdé, eléyìí tí Tiwa Tọ́pẹ́ Ṣàánú, eléyìí tí ó máa ń gbé sọ lọ́sẹ̀ẹ̀sẹ̀. Èwo ló tún mú dé lọ́sàn-án òní? Kí ni tó tún fẹ́ bùn wá gbọ́? Ẹ mọ̀ pé abala ìfẹ́ pàdé yìí, n tó dálé lórí ni pé ẹ̀yin tí ẹ bá tí ì ṣe ìgbéyàwó, ṣùgbọ́n tí ẹ ti jọ níra yín lọ́kàn, tó jẹ́ pé ẹ ti jọ ń bẹ lọ́nà yìí pé lágbájá mo fẹ́ fẹ́, tàmẹ̀dò mo fẹ́ fi ṣaya, lágbájá gangan ni mo fẹ́ kó jẹ́ adé orí mi gẹ́gẹ́ bí ọkọ mi, ẹ ti níra yín sọ́nà, ó ti yé yín. Ẹ̀yin ní abala yìí ni ó ń ṣe bí ẹni bá wí.
N tó wá mú wá lọ́sàn-án òní, èmi ò tí ì mọ̀. Láìpẹ́ láì jìnnà, á bẹ̀rẹ̀ sí ní gbọ́ látẹnu ẹ̀. Tiwátọ́pẹ́ Ṣàánú, abala ìfẹ́ pàdé, ó yá, bó ni ṣàlàáfíà ni?
Àlàáfíà ni. Ẹ̀yin ará ilé, ṣe dáadáa ni mo bá yín? Ètò Ìgbádùn Kẹlẹlẹ òun ni ẹ ṣì ń gbọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe ti ṣàlàyé, abala ìfẹ́ pàdé òun ni a dé yìí. Kí ni mo mú wá lénìí? Kí ni mo mú wá lénìí? Kí ni mo mú wá lénìí? Trust issues, ìgbára ẹni gbọ́ ní yékéyéké, òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí. Àmọ́ mò ń bọ̀ ná. Trust issues, ẹ̀yin ará ilé, ẹ̀yin tí ẹ ti ṣe, tẹ́ ti ní ìyàwó síwájú, tẹ́ ti sọ pé, "Ah, mo ti fi ojú commonize ọmọ yìí pé òun kọ́ ni mo fẹ́ fẹ́, àmọ́ èyí tó wà ní tó pupa yẹn, ìyẹn ni mo fẹ́ fẹ́." Ìwọ tó jẹ́ ti sọ pé, "Ah, ọkùnrin yìí dùn, òun ló fine, òun ni mo fẹ́ fẹ́." Gbogbo yẹn náà ó wà okay. Àmọ́ ṣé ẹ̀ ń ṣe àkíyèsí àwọn nǹkan tó yẹ kí ẹ máa ṣàkíyèsí báyìí, báyìí, báyìí? Ṣé kì í ṣe gbogbo ẹ̀ lẹ ń fi ojú fo gbogbo ẹ̀ dá? Ẹ má fojú fo kankan dá o. Any slight thing, any little thing tẹ́ bá ti rí báyìí, ẹ tètè ṣe kí ni? Ẹ tètè jọ máa sọ, kẹ́ máa là á yékéyéké. Ní ọ̀rọ̀ yìí tí mo ní mo fẹ́ sọ lénìí, ìgbára ẹni gbọ́ ní yékéyéké. Ṣé kì í ṣe pé tó bá jáde, ẹni tó ń fẹ́ kò ń gbà ẹ́ gbọ́? Ṣé kì í ṣe pé má ṣu má tọ̀ òun ni ọ̀rọ̀ tí ìwọ àti olólùfẹ́ ẹ jọ ń ṣe? Kó má lè sọ wípé òun lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ, kó ní rárá, ọ̀dọ̀ ọkùnrin ló ti ń bọ̀, ọ̀dọ̀ ọkùnrin ló ń lọ, má lọ. Kò gbà ẹ́ gbọ́ nìyẹn o. Kò gbà ẹ́ gbọ́ nìyẹn. Ṣé ìwọ náà ó gbà á gbọ́? Torí bó ṣe wà ń Panṣẹ́kẹ́ náà ló ṣe wà ní Màídúgùrí. Bó ṣe wà ní side obìnrin ló ṣe wà ní side ọkùnrin. Ṣé ẹ̀yin méjèèjì ń gbára yín gbọ́? Ṣé kò ń ṣe wípé tí ó bá lọ sí, tí ọkọ yìí tó jọ́kọ tó bá lọ síbi iṣẹ́, ìwọ tó jẹ́ obìnrin, wọ́n máa ní, "Ibo ló yà?" A máa ní, "Àá, èmi àtàwọn ọ̀rẹ́ mi la jọ jókòó, la jọ ní kakọ̀ ṣe, kakọ̀ gba afẹ́ díẹ̀." Wà ní, "Rárá o, ọ̀dọ̀ obìnrin ló ti ń bọ̀." A ní, "Àá, àná ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi mo ti ń bọ̀ sẹ́." Ìwọ tó jẹ́ jóbìnrin, wà máa ní, "Rárá." O ò gbàgbọ́ nìyẹn. O ò gbàgbọ́ nìyẹn. Irú nǹkan báyìí, ó máa ń frustrate ẹnì kejì. Ó máa ń jẹ́ ìnira fún ẹnì kejì. A máa wò ó pé, "À, òótọ́ jẹ̀ ni mò ń sọ." Àmọ́ ìwọ tó ń sọ fún, o ò gbàgbọ́. Ọ̀rọ̀ ńlá ni tí ẹ̀yin méjèèjì gbọdọ̀ tètè bẹ̀rẹ̀ sí ní yẹ̀wò sí. Ẹni tó ti sọ wọ́n pé mo love ẹ, tí wọ́n náà ti sọ pé mo love ẹ, àmọ́ o ò lè ṣu, o ò lè tọ̀. Tó bá lọ bí báyìí, a ní rárá o, ọ̀tọ̀ báyìí níbi tó gbà lọ. Ìwọ dẹ̀ máa sọ wípé rárá, ibi báyìí ni mo gbà lọ. Tí kò bá ti sí ìgbára ẹni gbọ́ yékéyéké, kò sí kẹ́ má jà. Lóòótọ́ lọ ní ọkọ àti ìyàwó ò lè ṣe kó má jà. Àmọ́ ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ lè ṣe láti fi máa ṣe kíni, láti máa fi avoid àwọn issues nínú ilé díẹ̀díẹ̀. Á ti ẹ̀ lè ṣẹ́ pẹ́rẹ́ díẹ̀. Lára ẹ̀, òun ni ìgbára ẹni gbọ́ tí à ń sọ̀rọ̀ lé lórí yìí. Tí ọkọ ọkùnrin bá ní òun o, ibi báyìí lòun lọ, fún lẹ́mi sùúrù kó jẹ́ kó lọ, kí ìwọ náà wà nílé. Ọ tó bá dẹ̀ ti dé, kẹjọ tún kíra yín. Tó bá ní, "À, mo sáré lọ rọ́rẹ́ mi ni." Kò ń ṣe pé, "À, ọ̀dọ̀ obìnrin ló lọ, ó yá evidence, mo fẹ́ rí evidence." Irú àwọn nǹkan báyìí kò lè jẹ́ kí relationship last dépòdépò pé tẹ bá wá fẹ́ra yín sílé gẹ́gẹ́ bí ọkọ àti aya, ó máa last. Nígbà tí ẹ̀yin méjèèjì ò bá ti nífẹ̀ẹ́, tẹ́ ẹ bá ti trust ara yín dénúdénú sí yìí, báwo lẹ ṣe fẹ́ trust ara yín nínú ìgbéyàwó? Ó jẹ́ sọ wọ́n pé relationship òun ni a fi ń kọ́ bí ìgbéyàwó ṣe máa rí. Ó wá nípele o, ó nípele, ọ̀rọ̀ tá à ń sọ yìí nípele. Ìmíì wà tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe sí. Kò sí nǹkan tó lè ṣe sí. Ó better kó tètè gbé báàgì ẹ̀ kó wẹ́ lómi. Ó sì ń da báyìí tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín sílé. Ó better kó tètè gbé báàgì ẹ̀ báyìí kó bẹ́sẹ̀ sọ̀rọ̀. Kò bá jẹ́ ọkùnrin ni, kò bá jẹ́ obìnrin ni, tẹ́nì kejì ò ti ní, kò ti trust ẹ, kò ti gbà ẹ́ gbọ́. Tó bá sọ pé A, kò gbà á gbọ́ pé A ló sọ, ó ti ronú dé Z. Tó bá sọ pé B, kò gbà ẹ́ gbọ́ pé B ni, ó ti ronú dé F. Tí ó bá ti ń jẹ́ bẹ́ẹ̀, ọkùnrin ni àbóbìnrin ni, tètè, ó better kó tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀. Obìnrin wà, obìnrin pọ̀ ń ta, ọkùnrin náà jẹ́ pọ̀ ń ta. Ó better kẹ́ ẹ má wulẹ̀ ṣe rárá ju kẹ́ ẹ ṣe kí ìnira kó wà ń bẹ́ẹ̀ lọ. Ìgbára ẹni gbọ́ ṣe pàtàkì nínú relationship kankan.
Kí ẹ tó lè sọ wípé ẹ fẹ́ fẹ́ra yín sílé, tètè máa ṣàkíyèsí ńsìn. Tó bá sọ fún un pé tó bá dágbére ibì kan fún un, lóòótọ́ ẹ̀ tí ìjọ máa gbé bọ̀, tó bá kàn sọ pé, "My dear o, ibi báyìí ni mo fẹ́ lọ lénìí o," tí ò yẹ, tí ò sọ pé, "Ẹ̀ẹ́, ah, ó jẹ́ sure pé bẹ́ẹ̀ ló ń lọ, ó sure pé ọ̀dọ̀ àwọn mummy ló ń lọ ṣá, ṣé ó sure pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa wà lénìí yìí ṣá, ó sure pé nǹkan tó sọ yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa rí?" Tètè máa yẹ̀ wò bẹ́ẹ̀. Tó bá wá ṣe é pé nǹkan tó lè manage ni, tí ò pọ̀ jù, okay, bá a sọ. Tó bá gbọ́, fine. Àmọ́ tó bá jẹ́ pé ó ti ń pọ̀ jù, ó ti ń di lemọ́lemọ́, tó dẹ̀ tún bá sọ́nà tí ò change, tó tún wò láàárín oṣù kan torí pé ẹni yìí ò tẹ̀ tí ì change rárá rárá, my dear, ibẹ̀ yẹn ò ṣe ibi tó fẹ́ dúró sí o. Rò ó dáadáa, kò ń ṣe ibi tó fẹ́ dúró sí. Wàhálà ń pààyàn o. Wàhálà ń pààyàn, ó better kéèyàn máa ń máa rírú àwọn wàhálà báyìí. Lèèyàn ṣe máa ń ṣe kí ni, lèèyàn ṣe máa ń kọ́kọ́ wà nínú relationship. Àmọ́ àwọn ará ìsinyìí à ń wulẹ̀ wo nǹkan tó yẹ ká máa wò ó nínú relationship. Date ta fẹ́ lọ, oúnjẹ ta fẹ́ lọ jẹ, àwọn èèyàn ta fẹ́ lọ pàdé, àwọn nǹkan ta fẹ́ ṣe, àwọn èèyàn ló ń wà lórí wa ń sìn nínú relationship. Àwọn gain ìdí tó máa ń dìyàn lójú, tí ò ní jẹ́ kéèyàn rí ibi tó yẹ kó rí, òun la máa ń wò ó sìn. À ń wo àwọn nǹkan tó yẹ ká máa wò fínífíní, kó tètè yá máa wò ó sìn yìí, torí àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn ló máa determine bí ètò ìgbéyàwó yín ṣe máa jẹ́. Mò ń bọ̀.
Should conclude.
Mo fẹ́ round up.
Yeah, round up.
Ọmọge arákùnrin, inú relationship tó wà ń sìn yìí, lọ yẹ̀ wò ó, lọ tún wò. Tí bá jáde kílẹ̀, tí bá sọ pé mò ń jáde, kílẹ̀ nìyí máa ń sọ? Tí bá sọ pé mò ń lọ ibì kan, kílẹ̀ nìyí máa ń sọ? Tí bá dé, kílẹ̀ nìyí máa ń sọ? Àwọn nǹkan tó fi máa tètè determine rèé. Ṣé kò ṣe, "Hey, ẹ ti dé, ẹni onírin òṣì lẹ́sẹ̀, kìdíkan kìdíkan, ó fẹ́ sọ fún mi pé ibi báyìí kọ́ ló wà, ó fẹ́ sọ fún mi pé ibi báyìí kọ́ ló wà"? Ṣé kò ń ṣe pé bọ́ ṣe ń kí ẹ káàbọ̀ nìyẹn, instead of kọ́ kí ẹ káàbọ̀ kọ́ fún ẹ lómi? Ṣé kò ń ṣe bọ́ yẹn ń kí ẹ káàbọ̀ nìyẹn? Kó tètè rò ó dáadáa ń sìn, tètè ronú padà. Tó bá jáde, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀? Kí làwọn nǹkan tá ẹni tí mò ń fẹ́ yìí máa ń sọ? Kò bá jẹ́ lóbìnrin, kò bá jẹ́ lẹ́ ọkùnrin. Mò ń tẹnu mọ́ ọ, torí ó ń bóyá ń ṣẹlẹ̀ fọ́kùnrin náà ló ń ṣẹlẹ̀ fóbìnrin o. Bẹ́ẹ̀ ni, ó lè ní kan pọ̀ jù kan lọ, bẹ́ẹ̀ bọ̀ ó ń ṣẹlẹ̀ fún abala méjèèjì, ọkùnrin, obìnrin. Tètè yẹ̀ wò ó sìn yìí. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí abala ìfẹ́ pàdé. Ṣàánú tí wàá tọ́pẹ́ lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún mú mi wá sórí ètò Ìgbádùn Kẹlẹlẹ.
Ó ṣe òun náà lẹ ti gbọ́ yẹn, abala kan tó ṣe gbòógì lórí ètò yìí, ìfẹ́ pàdé ni. Tiwátọ́pẹ́ Ṣàánú, ó ti bù á gbọ́ lórí ní tí ó yẹ ká mọ̀, lórí ní tó yẹ ká ṣe. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó yẹ ká ṣàkíyèsí, ó yẹ ká fura sí i. Ẹlòmíì lójú tiẹ̀ ó ti gòkè àgbà nìyẹn o, kò ní ná ní àwọn tó yẹ kó ná ní, kò ní bọ̀wọ̀ fáwọn tó ṣe bẹ́ẹ̀ tó yẹ kó bọ̀wọ̀ fún. Àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé kò yẹ kéèyàn fi wọ́n ṣeré. Bọ́n bá fúnyàn ní ìmọ̀ràn àbí ìyànjú, ó yẹ ká ṣe bẹ́ẹ̀ káyà tètè grab ẹ̀, torí pé wọ́n ní ojú àgbà tó jìn, àìmọye nǹkan nirú àgbà bẹ́ẹ̀ ló ti fi irú ojú bẹ́ẹ̀ rí o. Ìyá tó bíyàn àti bàbá tó bíyàn, bọ́n bá tó bá fúnyàn ní advice, ìmọ̀ràn, kò yẹ kéèyàn ó kó dànù, kò yẹ kéèyàn ó fojú tẹ́ńbẹ́lẹ́ worú wọn, torí pé àwọn ni wọ́n bíyàn sínú ilé ayé yìí. Àwọn ni wọ́n sọ pé ayé dùn, kéèyàn wá tọ́ ònú ẹ̀. Òbí èèyàn, ó yẹ kéèyàn máa gbóṣùbà sàdánkátà fún wọn, ó yẹ kéèyàn máa tọ́jú wọn, kò yẹ kéèyàn ó kọsẹ̀ látara òbí èèyàn. Nǹkan burúkú gbáà ni. Ẹlòmíì ti kọsẹ̀ látara òbí tó bí kò mọ̀. Ẹlòmíì yóò máa sapá kantakanta káàkiri ní bọ́n bá sọ̀rọ̀ kò ní gbọ́, ìṣẹ̀lẹ̀ kò ní ṣe, ṣé tọ̀hún kò ní dáhùn lóhùn. Àwa máa rò nínú brain ara ẹ̀ pé mo ti dàgbà náà, mo ti mature. Kódà àwọn kan sọ fún wa pé bẹ́ẹ̀ ò bá tí ì pé 40 years, ọmọ sì ni lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀. Kódà bọ́n bá fúnyàn lówó oúnjẹ gan, èèyàn sì lè gbà. Bọ́ tó bá ti pé 40 ló tó dá dúró. Bọ̀bá ò bá tí ì pé 40, kí wá ní rádàràdà tó ń bá kiri? Àwọn ìyá ẹ, bàbá ẹ, wọ́n wá fún ẹ ládvice onírárá tí ń lẹ sọ yẹn mọ́mì, tọ̀dọ̀ tí ń lẹ sọ yẹn dádì, òkà ìláyé.
Wọ́n ní ẹnìkan ló mú wá tó fẹ́ fẹ́ náà, ẹni tó mú wálé tó ló fẹ́ fẹ́ yìí, eléyìí ẹ tí máa fẹ́ náà nìyẹn o, nǹkan kan ṣe o. Ó dáa, ibi tá a máa jókòó sí náà rèé tán ti máa kẹ́jọ́ ẹ wá bá wa. Àkúbẹ̀ ẹ̀ nà ń bẹ̀ à ń nà sáyé, gbogbo orí rédíò náà ló ti máa láǹfààní àti gbọ́. Bákan náà, ọ̀gá tó kọ̀yàn ń ṣẹ́, kò yẹ kéèyàn máa ṣe gbẹ́nu ẹ sọ̀hún fún un. Bọ́ bá fúnyàn ní ìmọ̀ràn, kéèyàn gbéyẹ̀wò, kéèyàn dẹ̀ mú eléyìí tó dá ń bẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá ò ní fúnyàn ní ìmọ̀ràn tí ò dáa. Kò yẹ kéèyàn ó kọsẹ̀ látara ọ̀gá tó kọ̀yàn ń ṣẹ́, torí pé ẹni tó fúnyàn ló ń jẹ téèyàn máa máa jẹ lọ̀gá yàn. Torí pé bí ò bá kọ́ ẹ, bó o lo ṣe fẹ́ mọ ẹsẹ̀ tó máa máa gbé, tó máa máa gbé, tó máa fi gbẹ́rù débẹ̀ wọn. Ọ̀gá àyàn kò dáa kéèyàn kọsẹ̀ látara ọ̀gá àyàn pẹ́ẹ̀pẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ wò dáadáa kéèyàn má lọ kọsẹ̀ látara ọ̀gá, torí pé bí ọ̀gá bá ṣàdúrà fún yàn, irú àdúrà bẹ́ẹ̀ mọ́tímọ́tí ni máa ń mú yàn. Bọ́gà bá lọ ṣe kan òkú, bọ́gà bá lọ ṣépè fọ́ ọmọọṣẹ́ tó kọ́ńṣẹ́ látara pé ó ń wo àwọn ọ̀bàjẹ́ kan tó tètè pè sákìyèsí tó kọ̀ tí kò fẹ́ ṣe bí ẹni gbà, irú nǹkan bẹ́ẹ̀ ó máa múrú ọmọọṣẹ́ bẹ́ẹ̀. Fún ìdí èyí, gbogbo àwa tó jẹ́ pé à ń kọ́ṣẹ́ kan àbó míì, ẹ jẹ́ ká gbìyànjú ká má ṣe kọsẹ̀ lára ọ̀gá wa. Bákan náà, olùkọ́ tó kọ́ wa nílé ẹ̀kọ́, ṣàmọ̀ yìí pé àwọn olùkọ́ yìí wọ́n ń ṣe dáadáa púpọ̀ púpọ̀. Olùkọ́ ló kọ́ gbogbo wa, ló kọ́ dókítà, ló kọ́ lọ́yà, ló kọ́ gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí rédíò yìí náà pàápàá. Irú olùkọ́ tó kọ́ wa bẹ́ẹ̀ pàápàá lásìkò tá à ń bẹ nílé ẹ̀kọ́, a gbọ́dọ̀ ṣe dáadáa sólùkọ́ wa. Olùkọ́ àtolùkọ́ àti ọ̀gá, ipò kan náà ni wọ́n fẹ́ wà, torí pé ẹlòmíì tó bá dín kò sówó láti lọ sílé ẹ̀kọ́, yóò lọ kọ́ṣẹ́, ọ̀gá kan ló ń kọ́ ńṣẹ́ ń bẹ̀ wọn. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ó sì dín ṣéǹjì díẹ̀ lápò, yóò lọ sílé ẹ̀kọ́, bí i polytechnic ní o, university ní o, college of education ní o. Àwọn olùkọ́ tó kọ́ yín ní nǹkan yẹn, ẹ gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún wọn púpọ̀ púpọ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ má kọsẹ̀ lára arú ẹni bẹ́ẹ̀. Bákan náà, ìwọ ọkọ, ìwọ ìyàwó, dákun dábọ̀ má ṣe kọsẹ̀ lára olólùfẹ́ rẹ o, torí pé nǹkan tó burú jáì ni. Béèyàn bá kọsẹ̀ lára olólùfẹ́, irú nǹkan yẹn kó tó di pé wọ́n padà wá mú solution wá, ó máa ń fẹ́ pẹ́ díẹ̀ o. Torí pé ìyàwó tó ń ṣe dáadáa sí ẹ, ọkọ tó ń ṣe dáadáa sí ẹ, ìwọ wá ń fi àìdá sọ padà, o tún wá fẹ́ máa sọ̀rọ̀ kò bá kùn gbé. Bó o bá lọ kọsẹ̀ látara arú olólùfẹ́ bẹ́ẹ̀, bó bá gbé ẹ ṣépè, irú nǹkan bẹ́ẹ̀ ó lè padà wá mú yàn. Gbìyànjú má ṣe kọsẹ̀ lára olólùfẹ́ rẹ pẹ́ẹ̀pẹ́ bó ṣe lè wò ó kéré mọ́. Tó bá jẹ́ pé nǹkan dáadáa ló ń ṣe, kódà kóun máa fi kó máa rò níro pé ò ṣe dáadáa tó, ìwọ ṣá ti clear mind ẹ pé dáadáa ni wọ́n ṣe ń tiẹ̀. Fi gbogbo ohun tó kù lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Èmi ní ìgbàgbọ́ wípé ọmọ olóore kan kò ní í jìn sí kòtò, kàkà kó wá jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣe kí ni? Á ṣiṣẹ́ mọ́lẹ̀. Ìwọ máa ṣe dáadáa. Kódà béèyàn bá fẹ́ fi àìdáa san dáadáa fún ẹ, nígbàgbọ́ wípé n tó máa ń gbé oní dáadáa lékè, á gbé ẹ lékè láṣẹ ọba mi òkè. Pásítọ̀ rẹ, àáfàá rẹ, má ṣe kọsẹ̀ látara wọn, torí pé àwọn ni wọ́n máa ń tọ́ni sọ́nà. Ọlọ́run ní á ṣe eléyìí, eléyìí ló dáa, eléyìí ni ò dáa. Ẹ mọ̀ pé àwọn devote time wọn, wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà máa ṣiṣẹ́ ìwádìí, bó la ṣe rìn nínú ilé ayé, bó la ṣe lè ṣe, wọ́n á dẹ̀ tọ́ wa sọ́nà, wọ́n á ṣe wáàsí, wọ́n á ṣe wàásù fún wa. A gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wọn. Ẹ má ṣe jẹ́ ká kọsẹ̀ látara wọn, ká máa ní ẹ kí ló ń bá kiri, kíni kíni. Èèyàn ò gbọ́dọ̀ kọsẹ̀ látara irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin o, àwọn èèyàn téèyàn gbọ́dọ̀ kọsẹ̀ látara ẹ̀ ó pọ̀ lọ jáǹtirẹrẹ. Akànnì ká mú wọn bá yẹn wá fún yín lórí ètò lọ́sàn-án òní ni. Ìgbádùn Kẹlẹlẹ lórúkọ ètò yìí ó, Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta. Ọ̀rẹ́ ọba, mò ń bẹ níkàlẹ̀, ó yá lókè lọ́hùn, mò ń padà bọ̀.
Advert yẹn, ṣé ká lọ advert yẹn ní tàbí ká ṣe dúró díẹ̀?
Ṣé òun nìkan ni?
Àwọn kan wà ní ọ̀kan wà ní 2:40, ọ̀kan wà ní 2:45.
Ó lè ló ń sìn.
Kí n lo tí yín nìsín àbí?
So ó dẹ̀ di 2:45 ká tó wà o.
Ẹ fetí sí ìkéde pàtàkì yìí, gbogbo ìlú Abẹ́òkúta àtàgbègbè ẹ̀kọ́ àmójúbà gbogbo ìgbàlódé tó gba ọ̀pọ̀ èrò fún onírúurú ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Astoria Event Center, agbègbè tó dára ní hall yìí kalẹ̀ sí. Ààbò pípé ń bẹ lórí ẹ̀mí àti dúkìá ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣayẹyẹ. Ààyè ìgbọ́kọ̀sí wà, owó hall yìí ò sì gara fún ẹ̀yin tẹ́ ẹ bá ń gba Mádojútì ní Junction Abiola Way wọlé.
Àbí Ìyànú Junction, Elite Road, Abẹ́òkúta. Ẹ máa bọ̀ tààràtà ní nọ́mbà 2 Adé Afọlábí Hilltop Avenue ní Ìfẹsowọ́pọ̀ Community, Òkè Lágbè, Elite Road, Abẹ́òkúta. Ẹ wá gbọ́, Astoria Hotel, ọba ilé ìtura ń bẹ ní sẹpẹ́ fún àwọn àlejò tó bá ń wọ ìlú Abẹ́òkúta tẹ́ wá ń wábi tẹ́ ẹ lè sùn mọ́jú tí ó dàbí lẹ́yìn. Àwọn yàrá tó ń kúrìrì fún ẹ̀rọ amúlétutù táwọn òṣìṣẹ́ wọn yóò sì máa fẹ̀rín àtọ̀yàyà kí yín káàbọ̀. Ẹ máa pè 08028494113 tàbí 07057120514. Astoria Hotel àti Astoria Hall, a wà fún yín sẹpẹ́.
Ṣé lórí ètò yìí ẹ gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Kí ni tí mo fẹ́ pe àkọlé tọ̀sẹ̀ yìí, ibi tẹ́ ẹ máa láǹfààní àti bá a dá sí i? Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí tó jẹ́ pé ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wa. Ẹni tó bá ń lọ láyìíká ẹni a máa ń fẹ́ gbé wá sápá bí. Torí bá méjì kọ́, torí ká bá lè fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, pàápàá ọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ olólùfẹ́ méjì, a máa ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ púpọ̀, torí pé ayé ń lọ à ń tọ́ kálukú ẹlòmíì ó ṣàkàn jayé ń tiẹ̀ ní, ó kàn wà nù gbéyàwó ń tiẹ̀ ní, kò tiẹ̀ rẹni sí ń gbẹ́rẹ́ pàkọ́, kò rẹni sọ fún un pé báyìí ló ṣe yẹ kó yẹ ṣe. Ẹlòmíì á tún máa wọwọ́, ẹlòmíì á tún máa kọ̀rẹ́, ẹlòmíì àwọn ń tọ̀rẹ́ ẹ̀ bá ní kó ṣe ló máa máa ṣe. Ìgbà tí yóò mọ̀, ó rò pé bó ṣe dáa náà nìyẹn. Ṣùgbọ́n látara ètò yìí, bẹ́ẹ̀ bá ń gbọ́, bẹ́ẹ̀ bá ń bá wa lọ, tẹ̀ ń fòye gbé, tẹ̀ ń fi òye digest ẹ̀, bá a bá ṣe àgbéyẹ̀wò nǹkan kankan, ẹ̀yin náà ẹ máa gbé yẹ̀wò, ẹ bá wò pé òkè, eléyìí dẹ́, eléyìí dá, eléyìí èmi ò lè mú eléyìí, eléyìí mo lè mú. Ẹ ṣáà máa rí nǹkan kankan mú nínú ètò tá a bá ṣàgbékalẹ̀. Ṣé ẹ mọ̀ tán ń pè ń káyámátá? Kí ni bàbá ẹ̀ tún gbé dé lọ́sàn-án yìí? Káyámátá ẹni táìtù ẹni tí mo gbé wá lọ́sàn-án yìí, káyámátá ni. Ẹ ti gbọ́ rí? Ẹ gbọ́ rí? Kí ni wọ́n fi ń ṣe? Ẹ pẹpẹ súùpù ni wọ́n fi ń jẹ ẹ̀pà àti búrẹ́dì ni. Ẹ eléyìí ní kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ẹ máa ń tán pè káyámátá. Ah, má wọrí, wàá tó mọ̀ láìpẹ́. Ó lè lọ kútọ̀ kó lọ price ẹ̀ wò. Wọ́n lé lẹ̀ sórí àtẹ ni àwọn tó ń ta frozen food náà ń tà. Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ gidi jàre, ẹ̀yin olólùfẹ́ ètò yìí tó jẹ́ pé ẹ mọ̀ yìí pé àwa kì í mú ṣáwá. Kí náà ń pè ní káyámátá? Ṣé ẹ ti rí rí? Ṣé ẹ ti lò ó rí? Obìnrin ló máa ń lò ó. Apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé wá. Àwọn obìnrin máa ń lò ó láti fi ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wọn ni lóní fẹ́rẹ́jógí bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé n tí ètò yìí dálé lórí ẹni ọ̀rọ̀ ọkọ àtìyàwó bí lè ṣe máa dúró dáadáa tí ò ní síjà, tí ò ní sí wàhálà. N tí ètò yìí dálé lórí gangan nìyẹn o. Ok, ṣé wá rí kinní tá à ń sọ yìí? Àwọn èèyàn wa láti apá àríwá, láti north lọ́hùn-ún, ẹni wọ́n ti ṣàwárí ẹ̀. Kí náà fi ń ṣe? Wọ́n ní àwọn ìyàwó lọ́ọ̀dẹ ọkọ, wọ́n máa ń fẹ́ lò fáwọn ọkọ wọn kí ọkọ wọn má bàa wò ta. Ǹjẹ́ ẹ gbọ́ mi bí? Kí ọkọ wọn kó má bàa wò ta. Ẹ tún bi mí léèrè pé báwo náà ṣe máa wá lò. Rárá o, ẹ lọ béèrè káàkiri, wọ́n á ṣàlàyé bí wọ́n ṣe ń lò fún yín. Ṣùgbọ́n tá a mọ̀ dé ni pé ǹjẹ́ bí ìlẹ̀kẹ̀ bí nǹkan kan tiẹ̀ kọ́, ẹ̀yin tẹ́ ẹ ti lórí, ìwọ ti lórí tiwa, ó lórí.
Èmi ò lórí o, mi tiẹ̀ rí rí gan.
Lórí. Wọ́n ní wọ́n máa ń lò fún ọkọ ilé wọn ni kọ́kọ́ wọn má bàa wò ta. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, ẹ̀yin náà ẹ lè Google ẹ̀, wọ́n á sọ púpọ̀ fún yín nípa ẹ̀. Torí kọkùnrin má bàa wò ta. Ṣùgbọ́n wọ́n ń lò lọ́hùn-ún, wọ́n máa gbé wá sápá àṣàlẹ̀ ń bí. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn tiwa lápá bí, bá a bá ṣe gba nǹkan kan òdìlódì ńlẹ̀ lòmíì máa ń fẹ́ lò ó sí. Àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ kinní yẹn, wọn intention wọn ni pé kóbìnrin máa obìnrin inú ilé lò fọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ má bàa wò ta, kó ṣàjẹ́ pé òun nìkan náà ni. Àwọn kan sọ pé ṣé ó dàbí ẹni pé oògùn wà ń bẹ ni, ṣé nǹkan àwọn ò mọ bá ṣe pèsè ẹ̀. Bọ́n tá a kàn mọ̀ ni pé kinní ọ̀hún o, wọ́n máa ń lò kí ọkọ wọn má bàa wò ta ni. Ìyàwó ilé náà ṣe fún ló ń lò. Wọ́n wá gbé wá sápá àṣàlẹ̀ ń bí, àwọn èèyàn wa wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní lò ń lòkulò.
Ẹlòmíì tí ò tí máa rí, àwa lọ rà á, àwa máa lò á. Ọkùnrin tó bá wá kẹnu ìfẹ́ sí i, tó bá wá lò ó fún wọn ní yóò wà ní lọmọ ìyá wa dètè, àwa di Mario gbáà. Tó bá ti ń bẹ̀rẹ̀, mo ní ìdí fóònù iPhone kí ló wà ń tà ń sìn? 14 àbí? Wọ́n ì ṣe 15 ni, wọ́n ì ṣe iPhone 15. Ok, iPhone 14 èèlò náà ń tà? One point kílẹ̀ pé? Ah, one point báwo? Á béèrè pé fóònù ńlá yẹn lòún fẹ́ gírírí. Ọkùnrin ọ̀hún àti kàwó àti ṣòwò sàkáǹtì ẹ̀, ó yá lọ́ra. Ah, ìwọ nìkan ni o, ìwọ nìkan ni o. Kódà bírú ọkùnrin bẹ́ẹ̀ bó bá níyàwó ńlé, ó lè má fẹ́ gbọ́ tìyàwó ẹ̀ mọ́, kọjá pé tóbìnrin yẹn ló máa gbọ́ torí ní tó ti lò fún. Torí pé kíní ọ̀hún ó kọjá bẹ́ẹ̀ fáwọn tí wọ́n bá ti lò rí, fáwọn tí wọ́n ń lò. Kò wá ní í ṣe mọ́ lẹ́yọ̀kan yẹn, ó lè máa ṣe méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ẹ rírí níbi tí obìnrin kan tí ò tí ì marry tó dẹ̀ ní boyfriend bíi márùn-ún. Ah, kò yà yín lẹ́nu, wọ́n ń ṣe é. Kódà tó fi máwọn ọmọ kéékèèké tó ń bẹ nílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gíga yunifásitì, ilé ẹ̀kọ́ gíga polytechnic, àwọn ilé ẹ̀kọ́ gíga gíga wa. Ẹ̀yin òbí, ẹ jẹ́ yá máa ṣọ́ àwọn ọmọ yín. Ẹ déédéé lọ sílé ẹ̀kọ́, ẹ má sọ fún wọn pé ń bọ̀, ẹ kàn déédéé lọ, ẹ ní kí wọ́n fún yín ní extra key kàn mú fún yín, ẹ fẹ́ mọ ilé tó ń gbé, ẹ kàn lọ bẹ̀. Ìwọ ọ̀yà kàn lọ bẹ̀, lọ lọ́wọ́ ìrọ̀lẹ́ málẹ́, sọ pé bẹ́ẹ̀ ló fẹ́ sùn, kó máa dé láti school báyìí, kó bá ẹ ní nínú ilé. Ẹ̀yin o, tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọ tó bá fẹ́ ṣèranù náà á ṣe, ṣùgbọ́n á sì níbẹ̀rù pé à mi mọ ibi tí ìyá ẹ̀ tó lè yọ sí mi. Ẹlòmíì títí ọmọ ẹ̀ tó fi jáde ọdún 4 ní yunifásitì kò dé school wọn rí. Ah, kò dá bẹ́ẹ̀, wàláì kò dá bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀ rárá. Torí pé àwọn ọmọ tí wọ́n lọ sí school yìí, ó tiẹ̀ dá láyé ìgbà kan, ìgbà táwa lọ yẹn, maturity lọ́pọ̀lọpọ̀ gbé lọ àti mature dáadáa. Ṣùgbọ́n nísìnyí, bóyá lẹ mọ̀ yìí pé ọmọ 17 years, 16 àbí, mi ò rò pé JAMB ń gba irú nǹkan bẹ́ẹ̀ mọ́ o. Láti 16 àbí 16 years, ó ti wà 100 level. Ẹ jọ, kí lọ́mọ 16 years mọ́ lóbìnrin? Ẹ sọ pé ó ti mọ 10 kan mọ́ kankan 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 mọ́ kankan nǹkan lọ́mọ 16 years mọ́ kò mọ. Ó yẹ kí ìyá sì máa bá wí, má ṣe léyìí, eléyìí ni kò ṣe. Ẹ wá filẹ̀, á wá lọ, á wá máa kẹ́rẹ̀ tó wù ú. Kọ́mọ 17 years kó mọ̀ náà máa sọ pé wọ́n ní kinní kan karanta wọ́n fẹ́ kí ni rádaràda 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 gbáà ni. Tọrọ díẹ̀ já bára wa sọ. Ẹ̀yin òbí, ẹ mójútó àwọn ọmọ yín, pàápàá àwọn ọmọbìnrin. Kódà láwọn hostels, àwọn ọmọ secondary school, àwọn guest hostel nǹkan kan ń dán nǹkan wò. Ẹ̀yin òbí, ẹ monitor àwọn ọmọ yín, ẹ monitor wọn. Tó bá yẹ pé ẹ láàyè, ẹ láǹfààní àti lọ máa yọjú sí wọn weekend weekend, ká pé school yẹn ò fàyè ẹ lẹ̀, ẹ pé wọn, ẹ pé house masters wọn, ẹ pé house mistress wọn pé kí ni tó ń ṣẹlẹ̀, gbé fóònù fún, ó yá, ẹ bá mi tójú bọ báàgì ẹ, bá mi ṣe lè bá mi ṣe tọ̀hún. Torí pé ayé ti yí padà o, ayé ti dòdì àdá nísìn, oríṣiríṣi ìwà àbàjẹ́ ó kó àwọn kéékèèké wa. Ẹbí kan ló ṣẹlẹ̀ ní Dubai níjó ní tọmọ kékeré, ǹjẹ́ wọn 10, 11 years kan náà pé rádaràda. Ọ̀dọ̀ àwọn olówó yẹn dẹ̀ ló máa ń ṣẹlẹ̀ sí jù, torí pé olókùn mò ń struggle, á ti mọ ibi tó, á ti mọ bó ṣe tó kó tó di pé ó kọjá sí school. Ó ti mọ̀ kí tóun bá fọ́ọ̀mù báyìí, ìwé òun dúró nìyẹn. Ẹ̀kọ́ ló ń ṣàánú wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ọ̀gára mata. Àwọn obìnrin yìí lápá ìsàlẹ̀ lápá bí wọ́n á máa lò ó. Wọ́n ní ní bàbá aláyé kan, gbogbo bó bẹ́ẹ̀ bò bàbá aláyé àbí ọ̀ka ìláyé, a máa gba oríṣiríṣi. Kódà ọkùnrin míì máa ń kọ́lé fóbìnrin tí kò ní fẹ́ o, á ra ọkọ̀ fún, á fún lówó tó pọ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ ń bẹ́ńlé, kò fún lówó, kò ra mọ́tò fún. Irú ayé kí wàá láyé dà báyìí? Ọlọ́run ṣàánú wa. Ìyàwó tó bímọ fún ẹ, tó ti bẹ́ẹ̀ jìyà rí, owó wá dé, ẹ wá ní ẹ dírẹ́fà máa gbé ẹ náà, kíni ẹ kí ló need ẹ bó ti jẹun. Dùnnú, ra ọkọ̀ fún, kọ́lé fún, tí ẹ tíra ẹ wò, yóò bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ẹni, owó ẹ á máa pọ̀ sí. Ẹlòmíì á máa fìyà jẹ ìyàwó inú ilé ẹ̀, àwọn girlfriend rádaràda, àwọn ọmọ olórí gbèsè tó ń gbé káàkiri, àwọn máa ṣe oríṣiríṣi fún wọn. Send me your account number, wàá rí 10 million bẹ́ẹ̀. Ẹ kú òṣì, ó dáa. Ẹ mọ̀ yìí pé bóyá àwọn ọmọ yẹn ń lo nǹkan tá à ń sọ yẹn fún yín, ẹ mọ̀.
Torí pé mádùnmádùn bàbá oyin lára oríkì tán fún un táwọn wíyẹn ni ẹ. Ẹ máa wá gbọ́ ìbéèrè yẹn wá lélẹ̀, torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni o. Obìnrin kan, ẹ ṣáà wò pé ah, ẹ tiẹ̀ ráàyè rárá, ẹ tiẹ̀ wo nǹkan mi rárá, ẹ wojú ẹlòmíì rárá, tẹ́ pé ẹ̀yin tẹ́ pé kẹ́ ẹ má tí ìrọ̀mọ́ kan ni ẹ ti máa wò pé ojú yẹn á ti máa ṣáná wáì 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 wáì, ẹ ṣe ẹ ṣe ọmọ yìí, ṣùgbọ́n ẹ kàn déédéé rí i pé kinní nǹkan yìí bírí ni. Ẹ tiẹ̀ wá wo side ọmọ mi rárá, ìyàwó yín náà dé, ẹ kàn ṣáà ń wo side ẹ̀ ṣá. Ọdún kìíní, ọdún kejì ń parí lọ, ọmọ yìí wá dáa gan ni o, ìyàwó yín ni o, ìyàwó ilé yín gangan ni o, ó wá dáa gan ni o, ó dáa gan. Ẹ kí ló dé tó fi dáa? Èmi ò ní tú jù bẹ́ẹ̀ lọ. Ó mèrè ṣe, ó dáa gbáà kárí. Ẹ kàn wá ń wá nǹkan kan nínú wardrobe yín, bẹ́ẹ̀ ṣe ṣí báyìí, ẹ kàn rí tí kinní ọ̀hún tó wà nínú ibi tí wọ́n gbé sí ni. Wọ́n ní, "This kayamata is for your husband." Ah, ọkùnrin wa lọ fẹ́ pé ah, kí leléyìí? Ẹ wá kà á, ṣe hàn pé wọ́n máa ń package ẹ̀ ní according to àwọn tí wọ́n máa ń rà, tó máa ń lò. Wọ́n gbé ah, kíní yìí o, fún lílò fọ́kọ rẹ ni o. Ẹ wá wò pé ah, kí leléyìí? Ẹ wá lọ Google ẹ, wọ́n pé ok, tó fi ń ṣe rè, ah, pé ẹni tó bá ti ń lò fún kò ní wo bòmíì, ibẹ̀ yẹn nìkan ló máa máa wò. Ah, ọkàn yín wá pín sí bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin pé ah, no wonder. Ìdáhùn ẹ wá, ìbéèrè yẹn wá leléyìí: kí lẹ máa ṣe tó bá jẹ́ pé ẹ̀yin lọkùnrin tẹ́ ẹ kárù nǹkan yẹn mọ́ inú wardrobe ìyàwó yín, tẹ́ ẹ dẹ̀ rí mọ̀ yìí pé lóòótọ́ ló ti ń lò ó, torí pé ẹ rí i lára ẹ̀, bóyá ó bọ́ọ̀lẹ̀ ni o, àbí lára ilé tó kù tí ò lò tán? Ó ti yé yín. Kíní ni mo rí ní ara ìyàwó mi, ah, so n tó ń pè bẹ́ẹ̀ rè, abájọ tí mi ṣe wo bomi. Ṣé ẹ máa filẹ̀ ni? Ṣé ẹ máa gbà bẹ́ẹ̀ ni pé kó máa lo lọ́jàre, ibi ìyàwó mi ni? Kí ni tẹ́ ẹ máa ṣe kápẹ́ yín lọkùnrin tẹ́ ẹ rírù kíní yẹn nínú wardrobe, ó dẹ̀ ti ń lò fún yín already? Ẹ̀yin ọkùnrin, tó bá jẹ́ pé bóyá ìyàwó yín ò tí ì lò fún yín rí, ṣé ẹ lè gbà kí ìyàwó yín kó lò fún yín? Kápó tiẹ̀ wàá sọ fún yín pé ah, ẹ gbọ́, baby, ọ̀rẹ́ mi máa sọ kinní kan, wọ́n náà ń pè nǹkan kan ní kinní kan, wọ́n tí wọ́n bá lò pé ah, pé ó máa ń ṣé ẹ lè gbà? Ṣé ẹ máa sọ pé ẹ lọ gbé wá, ẹ lọ gbé kinní wá, èmi ló kàn á máa lò fún mi? Ṣé ẹ lè sọ bẹ́ẹ̀? Kápẹ́ wá rí kinní yẹn nínú wardrobe ìyàwó yín, kí ni tẹ́ ẹ máa ṣe? Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bóyá ẹ ti gbọ́ rí àbẹ́ ń gbà á lérò láti lò ó, ṣé ẹ lè lorú kinní yẹn fọ́kọ yín? Àṣà àwọn ọmọ olórí gbèsè tí wọ́n ń káàkiri ìgboro tákàn ń lò ó bó ṣe wọ́n o. Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ṣé ẹ lè lorú nǹkan bẹ́ẹ̀ fọ́kọ yín? Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, ṣé ẹ lè gbà kíyàwó yín kó ṣàmúlò kinní ọ̀hún fún yín? Kápó tí wàá ń lò ó fún yín, ẹ kàn ṣàdédé rí nínú wardrobe ẹ̀, kí ni tẹ́ ẹ máa ṣe? Bó o lè ṣe máa yanjú ọ̀rọ̀ náà? Ntẹ́ ẹ máa bá a dá sí lọ́sàn-án òní nìyẹn, torí pé ó dalé ẹnìkan rú díẹ̀ báyìí náà ló kù la ṣe wò pé ká gbé wá sápá àbí, torí pé ẹ lè fojú kékeré wò ó, ó dẹ̀ ṣeé ṣe kó tún sì máa ṣẹlẹ̀ sọ wájú. Àwọn àmọ̀ràn tí àwọn èèyàn wa tí wọ́n bá fi bá wa dá sí, ẹ lè gbé sí máìdí, ẹ gbé sí làákàyè yín kòkè bó ṣe rí bó ṣe rí lélẹ́yìí, torí pé ìrònú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó dáa ju ìrònú èèyàn kan lọ. 09012468802, nọ́mbà tó já sí studio wa nìyẹn, 09012468802 tàbí 08179201071. Hello, ìpò àkọ́kọ́ lórí ètò, ẹ mà káàsán. Bá mi yí kinní yẹn sókè dáadáa ká lè máa gbọ́n bí. Adigbologe Azeez láti Arínlẹ́sẹ̀ nílùú Abẹ́òkúta. Kóbìnrin kan máa ń lorú ẹ̀ fún yín. Ẹ bó bá ń gbé lọ́wọ́ ni kò ṣáà là mọ́lẹ̀. Ó gbé gbogbo ìgbésí ayé yín dání. Kápá yìí ni ẹ máa lé obìnrin náà dànù ni. Ẹ ṣeun. Adigbologe Azeez, wọ́n ní kóbìnrin má lò fáwọn.
Bá ka mọ́dọ̀ obìnrin kankan, yóò padà sílé ìyá ẹ̀ ni. Ẹja tún wẹ lòmíì. Hello. Ẹ káàsán, kí lorúkọ yín, bọ́lá ti pè wá? Onílé láti Ṣóyọ̀ọ́yè. Ó yá. Kó máa lò lọ. Ó ṣe é. Kó máa lò lọ bẹ́ẹ̀. Ẹ kú wo bòmí tẹ́lẹ̀ náà. Ẹ ẹ̀ka ẹ̀ láyé. Ó nílé, ó nílé. Ẹ mo jẹ́rìí. Ẹ máa ṣe fàájì yín lọ. Wọ́n láwọn àfilẹ̀ ń táwọn ní kí ni kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ kú? Èmi kájọ àjọ ń gbádùn ara, àjọ ń gbádùn ara wa ni. Hello? Hello mi. Ah, obìnrin àkọ́kọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi kò fẹ́ dá sí pé ìgbà kan wà tí mò ń ta ọ̀rẹ́ mi kan, ó sọ pé wọ́n polówó ẹ̀ fún òun lórí WhatsApp. Àyà máa ta pé ẹjọ́ kò mú rà. Èmi dẹ́ sọ fún pé à, èmi ò kọ́ ti pé ikọ̀ gbogbo kan bẹ́ẹ̀ máa ní repercussion o. Mo ṣáà ní pé kó máa rà sá. Ṣùgbọ́n tí èmi kò fẹ́ dá sí nìyẹn. Èmi ò
Ṣé kò wá rà àbò rà? Ṣọ́ra yín yẹn wá rà àbò rà? Ẹ̀ẹ́n, bẹ́ẹ̀ ló hàn tó ni. Ó dà, ẹ ṣeun o, ẹ ṣeun. Àwọn advice ọ̀rẹ́ tiwọn ni pé má ra o, torí gbogbo nǹkan yẹn, gbogbo nǹkan wọn yẹn máa ń rí repercussion o. Ẹ̀yin ó lè má dáa tó o. Ẹ fẹ́ kó gbádùn bọ̀bọ̀ ẹ̀. Ẹ lómìí. Kábíyèsí bàbá, ìsinmi nígbà. Ẹ bá jọ́ọ̀jì ọ̀rọ̀ yìí. Ẹ tún sọ ná. Ẹ báwo la fẹ́ mọ̀ bí ó fẹ́ fọ yín àbí ò fẹ́ fọ yín? Torí pé ok. Ẹ bàbá jọ́ọ̀jì. Àwa ń tiwa jẹ́jẹ́ lùgọ́ ni àbí kí la mọ̀? Àmọ́ nǹkan kan. Ó yá, a fẹ́ sáré dókè lọ́hùn, ẹ̀ lẹ́mẹ̀ẹ́ kó kalẹ̀. Ó dáa náà lórí ètò yìí, Gbádùn Kẹlẹlẹ, Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta. Ẹ̀yin èèyàn wa lórí Facebook, Sweet 107.1 FM lórí Facebook wa, ẹ ṣeun. Bọ́lá ti tó àmọ̀ pé wọ́n kí wa. Òkèyalé Yakub kan yẹn, àwọn náà wọ́n kí wa. Ta ló ṣe mẹ́sẹ̀gì rẹpẹtẹ yẹn síbẹ̀? Òkèyalé Yakub. Ẹ ṣeun, àwọn olólùfẹ́ wa náà nìyẹn. Ta ló tún wà ń bẹ̀? Báwọn yẹ̀ wò. Àwọn èèyàn wa lórí Facebook, wọ́n kàn sí wa. Ẹ ṣeun gbáà. Ẹ lọ sórí YouTube náà, Ọ̀rẹ́ Ọba 247, Ọ̀rẹ́ Ọba 247. Hello mi, hello. Ẹ káàsán. Yes sir. Aṣíwájú Fatai láti NTA Ọgbẹ̀. Àbí? Ok. Ẹ jẹ́ kẹ́mi ṣe irú àlàyé tó likely kó ṣe fún yín. Tẹ́ bá bi léèrè pé akíní kíní à káyọ̀ máa tán ló ń pè é. Èmi ìfẹ́ kó wo ibòmí rárá, èmi nìkan mo fẹ́ kó máa wò. Kò ṣeé ṣe, ṣé ìfẹ́ máa wo ibòmí ni? Kí ẹ̀ ń wá káàkiri. Ajájọ́ àtàyè. Ẹ ìyẹn kù díẹ̀ ká ẹ̀ láìkí irú nǹkan bẹ́ẹ̀. Ok, tó bá ti wá lò ó fún yín kọ́, kí lẹ máa ṣe? Ẹ̀ ní kó stop ẹ̀ àbí? Ó máa lọ. Ah, ó dà, ẹ ṣé, ẹ ṣeun o, wọn ò ní lò fún yín o. Àwọn tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí náà wàá lò fún wọn. Lórí ètò yìí, ẹ pè wá 09012468802, studio line wa nìyẹn o, kò ń ṣe nọ́mbà ọ̀rẹ́ ọba o. Hello, mo máa pe nọ́mbà mi láìpẹ́. Hello, tó bá jẹ́ pé lórí WhatsApp ni, Ẹ lè fi message ránṣẹ́ sórí WhatsApp nọ́mbà tèmi gangan, 07039466566. Ẹ já wọlé yìí. Hello, ẹ mà káàsán. Ẹ̀gbọ́n wa Muideen Alábà láti Gàá ní Sábó lábẹ́òkúta, ó ṣe ó tójọ́ mẹ́ta. Àmì o, àmì bàbá yẹn bá a dá sí. Yé. Àwíjàre ló máa wí. Kò ń ṣe gbogbo obìnrin náà ló ṣe é lé. Bí èèyàn bá lóbìnrin, ọmọ ń kọ́ ṣọkùnrin, èèyàn lè tọ́jú ọmọ bí obìnrin ni. Ah, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó dẹ̀ ṣe wọ́n ní irú obìnrin bẹ́ẹ̀, ó ti ní kí ọkùnrin yẹn lọ́wọ́, kí tó ń ṣí tó ń dè yóò kàn tú ni. Mo fẹ́ nǹkan báyìí kíá, ó ti mú fún un. Hello, obìnrin míì, ètò ní o. Ìyá wa Adépéjú látọba dá ó yá.
Ojú tẹ̀mí fi wò ní orí pé kíní yẹn dà o. Torí pé kò sí nǹkan tó lọ tí kò lábọ̀. Àti pé obìnrin tó bá ń lò, ṣó lè gbàdúrà kó wọ́n lórí ẹ̀kọ́ ọkùnrin?
Ọ̀rọ̀ dẹ̀ tún nìyẹn o.
Wọ́n máa ra ìdálẹ̀ fún òun ni kò dáa. Ẹ kú ètò sà.
Ẹ ṣeun. Àwọn wọn bu ẹnu àtẹ́lù ni kò dáa pẹ́ẹ́pẹ́. Ó túmọ̀ sí pé àwọn olè lónìí yẹn o. Wọ́n ní ò dáa, kò dáa pẹ́ẹ́pẹ́, kò dáa, ò lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́. Kì í dẹ̀ ṣòwò kékeré náà ń ṣe o. Níbẹ̀ ẹgbẹ́ tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan pé 60,000 kìnnìkan thousand náà ń tà. Ó wà lágbára báyìí o. Kọ́ ló ń ṣàánú wa torí kinní náà, ẹlòmíì sọ́dọ̀ oúnjẹ kì í yó bọ̀rọ̀. 09012468802 tàbí lórí WhatsApp 07039466566. Nọ́mbà tèmi gangan nìyẹn, 07039466566. WhatsApp nìkan lẹ lè fi ránṣẹ́ sápá abẹ yẹn, ṣùgbọ́n tí n bá ṣe tán, ẹ lè pè mí ká tún jọ máa continue lápá abẹ. Ṣùgbọ́n studio line wa gangan, 09012468802 tàbí 08179201071. Ọkọ yín ó kàn ṣàdédé sí wardrobe yín ló bá bá kinní tẹ́ ẹ rà síbẹ̀ tí wọ́n ń pè ní kayamata. Kí lẹ́rù kò máa ṣẹlẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ sọ fún tẹ́lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tí ń lò ó fún, kò wá wo kò wo bì kankan wọ́n, ẹ̀yìn nìkan náà ló ń wò. Kí ẹ bá débẹ̀, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe máa ṣàlàyé o? Tó bá jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́ wá lọkùnrin tí ẹ rírù nǹkan yẹn, bó o lẹ ṣe ṣe? Ṣé lílé dànù ló máa kẹ́yìn ọ̀rọ̀ obìnrin bẹ́ẹ̀, àbẹ́ máa ní kó stop ẹ̀? Ẹ lómìí, ẹ káàsán. Ayí rédíò yẹn lọlẹ̀, ẹ yí lọlẹ̀. Tẹ́ bá ti pè wá, tó bá ti ń dún, ẹ yí rédíò yẹn lọ sílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ lọ́kọláya là ń ṣàgbéyẹ̀wò ẹ̀ lórí ètò Ìgbádùn Kẹlẹ́lẹ́. Àbẹ́òkúta náà ń pè bí o, Sweet FM rèé. Pápá ilẹ̀kùnrin tẹ́ ṣàdédé rí kinní yẹn nínú wardrobe ìyàwó yín, kí ni tẹ́ ẹ máa ṣe? Tàbí ẹni kó máa lọ lọ́jà rẹ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ìwọ ló kú ni mí tẹ́lẹ̀, àjọ nira wa ni. Hello, network. Ẹ jẹ́ àgbà pé bíi méní, bíi méjì, bíi mẹ́ta kan kó tó di pé a kúrò lórí ètò. Ọ̀rọ̀ yìí ó ń dágbọ́n mi sí omi ò tó lẹ̀ láwọn ètò ìgbéyàwó kan o, ó ń dá ìjọ̀gbọ̀n lẹ̀. Hello, ẹ mà káàsán. Ẹ bá ní yí rédíò yín yẹn lọ sílẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá ti pè wá, ẹ máa bá ní yí rédíò yín yẹn lọ sílẹ̀ dáadáa, torí pé yóò máa han ni. Tó bá dẹ̀ tí ń han, àní fẹ́ gbádùn ara wa. Hello. Yes sir. Ètò ní o. Ìsinmi ní gbáà.
Orúkọ mi ni Yakubu Ìfarapa láti máa tó Abẹ́òkúta. À ń bá Ibo.
Ó yá, ẹ bá a dá sí i.
Kò sí nǹkan tí ẹ̀rọ ẹ̀ ṣe àbí kéèyàn nà sùúrù sí nǹkan yẹn sá. Torí ẹni tí ó ti bímọ fún yàn láti jọ wà tipẹ́. Tó a máa ń
Torí kò sí báyẹn fẹ́ ṣe. Fómi sí omi ò tó máa wà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa fi sùúrù yanjú ẹ̀. Tó ti yé yín.
Ó yé wa.
Wọ́n ní ẹ̀kọ́ tó ń fẹ́ sùúrù. Tó wa máa fi sùúrù yanjú ẹ̀. Sódà ilé wa ò ní lè dàrú. Tó ti yé.
Ah, ó yé.
Gbogbo condition kan láti bára wa láyé, sùúrù ni, sùúrù kì í pọ̀ tàbí tó bá ní tó bàbá.
Ok, èèyàn á ṣe sùúrù pé kó tiẹ̀ ṣe máa lò lọ́nà so that èèyàn á fi ronú tó èèyàn máa ṣe.
Sùúrù ni o.
Ok, sùúrù ni. Pé sùúrù yẹn ó dẹ̀ lè gba 2, 3, 4, 5 years, even 10 years. Pé ṣe máa lò lọ́nà, má worry, màá máa ronú tí màá ṣe lórí ọ̀rọ̀ ẹ. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin náà ẹ lè rà fún màdámù o. Ẹ lóòsà. Ètò ni òun.
Orúkọ tèmi ni Táíwò Fádàorí láti Kòkó ní Lábẹ́òkúta.
Ẹ káàbọ̀ sórí ètò yìí bàbá.
Ilé ìfẹ́ mú wá lórí.
Ṣáà ti lò ó fún yín rí?
Èmi o, tí ìyàwó ilé mi tó bá lorú ẹ̀ fún mi, tí bá rí á pín gàrí ni o.
Lóòótọ́, kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ̀bẹ̀ ẹjọ́ ń gbádùn ara yín ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Lóòótọ́.
Nígbà tí àwọn pọ̀ sẹ́ńjì ṣiṣẹ́ ni.
Ẹ́ẹ́.
Ṣe bẹ́ẹ̀ ni.
Mo fọ́. Bí kéèyàn máa force engine ṣiṣẹ́.
Ẹ́ńjì ṣiṣẹ́ agbára nìyẹn. Àmì ìgbà wọlé rárá.
Kó má dẹ̀ lọ rẹ engine, bó bá rẹ engine wàhálà ni.
Abẹ́rẹ́ nígbà rẹ̀
Kò ní rẹ engine yín.
Ẹ́ńjì tó ṣiṣẹ́ agbára, a kò ní pẹ́ kó tó rẹ̀.
Ẹ wà lé lọ kápẹ́ yìí ni irú ò ní ṣẹlẹ̀ sí yín o bọ̀ kápẹ́ ẹ lé lọ. Ẹ ò kọ́dọ̀ rẹ̀. Wọ́n ní ẹ ó ń force engine ṣiṣẹ́. Ṣé èèyàn lè force engine ṣiṣẹ́ ni? Àbí iṣẹ́ tó wù yìí láti ṣe tẹ́lẹ̀? Hello mi. Hello. Ẹ káàsán mà.
Òṣèré Tádé ló ń sọ̀rọ̀ látàrẹ́gbẹ́.
Láti Arẹ́gbẹ́ nílùú Abẹ́òkúta. Ó yá.
Èmi ò lè gbárù ẹ̀ fún ìyàwó ọmọ mi o.
Ẹ̀yin ń kọ́ mà.
Lọ́kùnrin ni mo bí jọ.
Ọkùnrin lẹ bí jọ. Ó mì pé ẹ̀yin náà ò lè ṣe fún bàbá nìyẹn. Ó mì pé ẹ̀yin náà ẹ lè ṣerú ẹ̀ fún bàbá.
Láéláé ní ìṣerú ẹ̀ fún bàbá wọn.
Lóòótọ́.
Gbárù ẹ̀ fún ìyàwó ọmọ mi.
Ṣùgbọ́n tọ́mọ yín bá lóun fẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Tọ́mọ yín bá ní mọ́mì mo fẹ́ bẹ́ẹ̀, ṣé
Kò lè bẹ̀rù ẹ̀.
ẹ ṣe mọ̀?
Ìṣerú ẹ̀ fún bàbá ẹ̀.
Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Ó dáa, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ ń sọ fún wa ni pé irú nǹkan yẹn ò dáa pẹ́ẹ̀pẹ́. Àwọn wọn kàn dẹ̀ mọ́ ẹni pé kò dáa tó. Torí pé n tí àwọn ò ṣe fún bàbá ẹ̀, àwọn wàá lè gba ìyàwó ọmọ kankan kó wá ṣerú ẹ̀ fọ́mọ àwọn. Sí ìyàlẹ́nu, bóyá lẹ mọ̀ pé ọkùnrin míì ó máa ń dìídì rà fún ìyàwó ẹ̀. Pé máa lò fún mi, lò fún mi, kíní kan ò ní ṣẹlẹ̀, kankan sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ah, oríṣiríṣi láyé. Kí ni ò ṣẹlẹ̀ rí nínú ilé ayé ìta aláàjọ wà yìí ná? Àwọn èèyàn kan tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan wá ní à tí kíní kan bá ṣẹlẹ̀ máa lé dànù ni, máa lé ìyàwó mi dànù ni. Ẹ gbọ́, kí làwọn nǹkan tóbìnrin lè ṣe téèyàn lè fi lé dànù? Ọ̀rọ̀ ọjọ́ míì ni, a tún gbé bọ̀ láìpẹ́. Kí ni tóbìnrin lè ṣe fún yín tẹ́ ẹ máa fi sọ pé àfi ká lé dànù? Kò sẹ́ni tó lè parí ọ̀rọ̀ yìí. Kí ni tóbìnrin lè ṣe fún yín? Ẹ máa wá wà surprise nígbà tí ó bá jẹ́ pé ní tẹ́yìn ń rò lọ́kàn pé tóbìnrin bá ṣe lè fún mi máa lé dànù. Ẹlòmíì á rò pé kò tó torí lé dànù. Tó bá tún fẹ́ lòmíì tó bá tún ṣerú ẹ̀ fún ńkọ́? Ẹlòmíì ní máa do pé kíni kí o bá lórí kíní gangan àfàmọ́ra náà ni, ẹlòmíì ò lè gbarú ẹ o. Kẹlòmíì kó rí nǹkan nínú fóònù ìyàwó ẹ̀ lásán, wàhálà dé, yóò máa tu bí ejò báyìí. Ẹlòmíì kò fi ìyàwó ẹ̀ ṣeré rárá pẹ́ẹ́pẹ́. Obìnrin míì yóò máa ṣọ́ fóònù ọkọ ẹ̀ kiri ní pé ó rí kinní kan, message kékeré kan báyìí, kò mọrú ẹni tó jẹ́ o. Ìjà ni, wàhálà ni, wọ́n tún ti dé, wọ́n fẹ́ gbà ìmọ̀ mi lọ́wọ́. Ọlọ́run ní fún ọ ṣe, yóò sọ̀rọ̀ ẹ̀ sáàwẹ̀ 40 days. Yóò kí wàá di wàhálà torí ọlọ́ lórí kinní náà. Ẹ kúkú jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ náà, kò tán bẹ́ẹ̀. Ok, lórí Facebook àbí? Ok, Adam Abiola àbí? Kókà Sunday Adémọ́lá. Ṣé mo fọ́nì ni? Tẹ́mi bá rówó mo máa ń fọ́nì o. Lórí ètò yìí, ìṣẹ́jú mélòó ló kù?
Tá a ní lórí ètò yìí, ó dàbí pé bí àbí mẹ́ta àbí mẹ́rin kan. Ẹ jẹ́ àwò bí arípè kan sí i ká fi káàdì gbogbo ẹ̀ ńlẹ̀. Ká gbà yí pé ọ̀sẹ̀ yìí ó ti lọ bẹ́ẹ̀ náà nù lórí ètò Ìgbádùn Kẹlẹlẹ. 09012468802. Hello.
Ẹ má bínú sá, inú mo fi padà.
Okay.
Tí obìnrin tó bá ṣe tó rò pé òun gbádùn, tó bá di kókò tó lọ́wọ́ ọkùnrin yẹn mọ́, nǹkan tí ò fẹ́ ló máa máa ṣẹlẹ̀ sí i.
Bíi kíni?
Á máa lé àwọn kiri bí ajá ládùúgbò ni.
Èèpà a ní rírú ẹ̀. Ìyá ìṣe tébù ṣá. Ah ah. Wọ́n á máa lera kẹ̀kẹ́ torí kíni? Mi fọ́, mi fọ́, mi fọ́ o. Kọ́lá ń ṣàánú. Nígbà ò bá ti dùn ara bí ẹ̀yin ọkùnrin náà, díẹ̀ ò tó yín, díẹ̀ kínkín báyìí kì í tó yín. Ah, kẹ́ ẹ má fi gbọ́dọ̀ fi ìwà jọrú àwa yìí. Ẹ jẹ́ máa fẹ́ lè ṣe lọ jàre. Ẹ àwọn àti díẹ̀ báyìí àti wà òkè. Kẹ́ni nígbà tí ìṣepọ̀ owó ni, owó ni díẹ̀ kì í torú àwa tó rà láìkí owó púpọ̀, àmọ́ tó ń fowó ṣe. Ẹ jẹ́ máa fẹ́ lè ṣe lọ, ṣùgbọ́n ìwọ ìyàwó, n tí ọkọ ẹ ò bá ní nífẹ̀ẹ́ sí, dákun má ṣe ṣe o. Ìwọ ọkọ, n tí ìyàwó ẹ kò bá nífẹ̀ẹ́ sí, dákun má ṣe ṣe, jáwọ́ ńbẹ̀ tó bá ti ń ṣe. Kápẹ́ tí wàá ṣerú àṣìṣe yẹn, dọ́gbọ́n correct ẹ̀, kó má dẹ̀ ṣe mọ́, kó má dẹ̀ dídí ẹ̀ mọ́. Ẹ ní túká. Ìyàwó àtọkọ, ìfẹ́ yín yóò máa ga sí ni, ìfẹ́ yín ò ní wálẹ̀ láṣẹ ọba mi òkè. Ẹ̀já máa fẹ́ lè ṣe lọ oníyànṣe ọlọ́bẹ̀ ṣeun. Àwa tá a fìfẹ́ jẹ́ dúpẹ́dúpẹ́ akó àìbínú, á pàdé lọ́jọ́ 8 lórí ètò Ìgbádùn Kẹlẹlẹ, Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta. Ètò tá a ṣe yìí, ẹ lè lọ tún wò lórí YouTube wa. Ẹ mọ̀ wípé mò ń fọ́n rere YouTube yẹn. Ẹ ṣe nínú iṣẹ́ wa, ẹ lọ sórí YouTube, ẹ search fún Ọ̀rẹ́ Ọba 247, kẹ́ ẹ wá subscribe, ẹ máa comment síbẹ̀. Láìpẹ́ láì jìnnà, à bẹ̀rẹ̀ sí ní fúnra lẹ́bùn tó jọjú dáadáa láti apá àti YouTube yẹn. Ọ̀rẹ́ Ọba 247 lórí YouTube. Gbogbo social media pátápátá, Ọ̀rẹ́ Ọba 247. Twitter ní o, TikTok ní o, Instagram ní o, Facebook page ní o, àti YouTube tó jẹ́ bàbá wọn. Á pàdé lọ́jọ́ 8. Nọ́mbà yìí ni kẹ́ ẹ fi bá mi sọ̀rọ̀. Kápẹ́ ẹ̀yin fẹ́ ká polówó ọjà yín lápá bí, ẹ pè mí 07039466566. Lẹ́ẹ̀kan sí, 07039466566. Ọ̀rẹ́ Ọba ló ń sọ fún wa pé oníjọ 8 o. Ajéwùmí Badmus ó ń bẹ́ ń bí, Peters Bangboyè tiwa tọpẹ́ ṣàánú, Adédàmọ́lá Àjàyí ló bá a tẹ̀ tó fi dùn tó fi ṣe dáadáa. Ọ̀rẹ́ Ọba, oníjọ 8, láyọ̀láyọ̀ la máa pàdé. Ó dàbọ̀.